The Eid al-Fitr celebration is an important religious holiday celebrated by Muslims worldwide, which marks the end of Ramadan, the Islamic holy month of fasting. As part of the celebration of Eid al-Fitr, the Executive Governor of Lagos State, Mr. Akinwumi Ambode, celebrated with Muslims in different communities across Lagos State. He first kicked off his tour with a visit to Evans Square, Ebute Metta, Lagos State. The Eid al-Fitr program was organized by the Lagos State Ministry of Home Affairs, headed by the Honorable Commissioner of Home Affairs, Dr. Abdulhakeem Abdulatif, who thanked the governor for making time to felicitate with them. The celebration received heavyweight attendance of dignitaries, including the Executive Governor of Lagos State, Mr. Akinwumi Ambode, the Honorable Commissioner for Home Affairs, Dr. Abdulhakeem Abdulatif, Commissioner for Information and Strategy, Mr. Steve Ayorinde. Other attendees were the Imam of Lagos Mainland Mosque, Alhaji Sabitu Lawal, and the Executive Director of Zakat and Sadaka Foundation, Imam Shuaib Abdullahi, among others. The Executive Director of Zakat and Sadaka Foundation, Imam Shuaib Abdullahi, commended the efforts of the Executive Governor of Lagos State, Mr. Akinwumi Ambode, for living up to expectation as he ensures that Lagos State is free from any form of insecurity that has been a major problem in many parts of the country. He also commended the efforts of the governor for making sure that those who went for Hajj got a VIP treatment.
Ọpẹ́ ní ọ̀rọ̀ wa tọ́ sí jẹ̀mọ́. Ọlọ́run wọ̀ tún wá dúró síbẹ̀, ó tún wá tẹ̀síwájú nínú àdéhùn yẹn. Ó wá ń sọ wípé ẹ̀yà rúṣì mi jẹ́ sìn mí tẹ̀kì náà yàrá yín ní àwọn ìgbádùn fún ọjọ́ 29 títí ní àsìkò táwa yìí. Ó ní kọ̀ọ̀dìkà kọ́ńtù lọ́kùn, ó ní gbogbo àṣìṣe yìí àtàwọn ẹ̀ṣẹ̀ yìí, ó ti ṣàforíjì ẹ̀ fún gbogbo yìí.
Allahu Akbar.
Gbogbo dọ́kun sẹ́yẹ àtúkù kàṣánà, gbogbo àwọn kùdìẹ̀kudiẹ yìí ti ń bẹ, òun sì máa ṣe pàṣípààrọ̀ pẹ̀lú gbogbo dáadáa. Àbá wà ní pé lọ́jọ́ tèmi, ọ̀rọ̀ ọpẹ́ ni ọ̀rọ̀ wa gbà.
Alhamdulillah.
Ọlọ́run sì fi àṣẹ sí i. Bàbá wa ṣíwájú wa, gómìnà nípínlẹ̀ Èkó, Ọlọ́run sì wọ́n débẹ̀, wọ́n sì débẹ̀, wọ́n wá tóbi tí gbogbo ará Èkó láàárín ọdún 2. Gbogbo ntẹ́nìkan ṣe láàárín ọdún 8, wọ́n sì pa gbogbo rẹ̀. Ọ̀rọ̀ jàmọ́, mo wá fẹ́ ká mọ̀ wípé ohun tí a lè ṣe fún gómìnà wa nípínlẹ̀ Èkó, òun náà ni ká tẹpẹlẹ mọ́ àdúrà. Àwọn àdúrà wa nítorí pé kí ni ẹnu àṣẹ ń bẹ lẹ́nu alásìkò táwa yìí. Ẹni tó gbàwẹ̀ tán tó ṣe yìí ìdí ọjọ́ bí a ṣe ṣe lónìí, àṣẹ sì ń bẹ lẹ́nu ẹ̀. Ohun tó yẹ ká máa wí jáde lẹ́nu lásìkò táwa yìí ni pé ká máa tọrọ pé ìrìn àjò tó kù tí wọ́n fẹ́ rìn, Ọlọ́run kó bá wa sìn wọ́n débi ìbúté ìbúté àlàáfíà, ìbúté ìlọsíwájú, kí gbogbo ará àtọ̀rẹ́ àti gbogbo ọmọ Èkó ká lè bá a jẹ mùdùmùdù tá ń pè ní ìjọba tiwantiwa. Ní àkókò ọ̀rọ̀ mi, mo wá tọrọ àdúrà fún yín pé Ọlọ́run àlejò ọlá ó ṣe àlékún àlàáfíà fún yín, ó sì máa ṣe àkúrò àfihàn fún yín. اللهم ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم وصلى الله على محمد وعلى اله وصحبه اجمعين واخر دعوانا ان الحمد لله رب العالمين.
There was a prayer session for the governor and his family, which was conducted by the Chief Imam of Lagos State Mainland Mosque, Alhaji Sabitu Lawal.
Gómìnà sẹ́yìn wo ọmọ mainland ní í ṣe
Ọmọ àdúgbò
ọmọ mainland ní sẹ́.
Wọ́n ní mainland product, mainland product.
Júùsì ló lọ. Ibi téèyàn ti ń gba gbogbo téèyàn ń gbà láyé pátápátá báà lóye nígbà láwo mainland náà ni.
Bẹ́ẹ̀ni.
Ó dàbí nínú yẹn.
Kò sí.
Kò sí bàbá.
Kò sí náà gbogbo Nàìjíríà.
Ẹ fọkàn balẹ̀ o.
Kò sí nǹkan kan bàbá wa.
Àgúnlẹ̀ ayọ̀.
Àmín, ẹ bá wa ṣàmì.
Àgúnlẹ̀ ayọ̀.
Wọ́n á gbé ayọ̀.
Nínú ọkọ̀ táwọn iṣẹ́.
Nínú ọkọ̀ Lagos State tá a wà yìí.
أنت سبحانك إني كنت من الظالمين لا إله
إلا أنت إني كنت من الظالمين.
Bàbá wa ń bọ̀ dé èbúté lẹ́kùn lè ní.
Tó láyé tó lọ́run á túbọ̀ máa gbà fún yín jù báyìí lọ.
Àmín.
Ọ̀rọ̀ tìyàwó ó ti ókè. Tó bá ṣe ní pé ìyàwó ò dúró dáadáa ni ọbẹ̀ tí gómìnà ń jẹ yìí wàá máa já. Ẹ̀yin ìyá wa, ẹ ṣé o, ẹ dúró ti gómìnà wa bí ọlọ́run á dúró tì í. Gbogbo àwọn tẹ̀jọ́ wá àwọn ọmọ tó wà ní cabinet yìí náà, Ọlọ́run wa tó láyé tó lọ́run yóò pẹ̀lú yín.
Àmín.
Ọlá Muhammad.
Àmín.
Immediately after the prayer session, His Excellency Governor Akinwumi Ambode gave his remark, congratulated everyone on the just concluded fasting period. He also prayed to God to grant the heart's desires of everyone. He stated that his choice of picking the mainland to celebrate Salah was because he spent most of his youthful years on the mainland. The governor urged everyone to imbibe the spirit of tolerance and live in peace and harmony, and not to forget the less privileged in the society. The governor ended his remarks by making it known that the safety of lives and property of citizens remains his number one priority.
It is with great pleasure that I join all our Muslim faithful in celebrating this year's Eid al-Fitr to mark the end of Ramadan 1438. I congratulate you all and give praise to Almighty Allah for giving you the grace to complete 29 days of fasting in line with His injunction in the Holy Quran and as practiced by Prophet Muhammad. As we celebrate this special day, I enjoin you all to sustain the spirit of love, brotherhood, tolerance, and care, which were dutifully demonstrated during the month of Ramadan. Let us not forget the lesson that Ramadan was meant to teach us, which include the fear of Allah and care for the less privileged in our society. We must continue to live by these principles so that our state and our nation will continue to grow in peace, progress, and prosperity. Let me also reiterate that the safety of lives and property of all our citizens remain top priority. I urge everybody to continue to cooperate with our security agencies, including the recently inaugurated Neighborhood Safety Corps, as they strive to keep our communities safe. I want to most especially say a big thank you to all our religious leaders, especially all our Islamic scholars and leaders who have continued to support our administration and also always praying for us. I want to also let you know that I cherish all your support. I cherish the religious tolerance and cooperation that is existing in Lagos State, and I will never take it for granted. Once again, I felicitate with you and pray that Almighty Allah will spare our lives to witness many more months of Ramadan. I wish you a Mubarak. Take care. God bless you.
Governor Akinwumi Ambode later moved to the next venue for the Eid al-Fitr celebration at Ifako-Ijaiye local government area, where he was hosted at the Mini Stadium. Among those who were present were the Honorable Commissioner for Information and Strategy, Mr. Steve Ayorinde. The governor urged everyone to be security conscious and use the period to tolerate each other. The governor added in an interview session that instead of sitting in the State House, he would celebrate Ramadan with Muslims in different communities.
This is the month of Ramadan, and it takes a lot of solace to be able to go through it and through that same process. So for the Muslim community to have started Ramadan and then also finished it, and the supplications that they would have asked for individually and also for the state is enough for me to be able to celebrate with them, because without their support and prayer, we will not be where we are. So that's why I'm happy. Rather than me staying in the State House, I would rather go and meet them in their communities. And that's the whole essence of community governance. So I'm just practicing that.
From the chairman and CEO Biscon Communications, we say a happy Eid al-Fitr celebration to all Muslims.